Tá a rubbish wọn, wọ́n tún wá nípàdé. Ìwọ yìí náà tún wá wà bẹ́ẹ̀. Ó wá ṣe mùnáfìkì, oríṣiríṣi mùnáfìkì ni ká sọ pé mò ń tẹ̀lé wọ, mo tún ń tẹ̀lé wọ náà. Ẹ̀kọ́ Islam sì rèé, ó yapa nǹkan bẹ́ẹ̀ pé ká mọ̀ ṣe bí mùnáfìkì. Mudiru wa wò pé láàrin gbogbo wọn bẹ́ẹ̀ lèmi bá sọ̀rọ̀ ẹ̀ mọ̀ ọwọ́ ni tani ẹ̀ mọ̀ wàhálà tẹ̀tí dá bẹ́ẹ̀ nìkan bá sọ pé òun fẹ́ sọ̀rọ̀ báyìí, ẹ̀ mọ̀ sọ́wọ́ ni. Ṣùgbọ́n nu tí ó ti kárẹ̀ ẹ̀kún àkìtàn pé bẹ́ẹ̀ dágbọ́n nǹkan lómi lára yìí mọ̀ wòyìn náà ni ó ní mudiru wa. Ẹ̀ẹ́dẹ̀ lè rí mudiru fi ṣe nǹkan kan torí pé wọ́n nípìnlẹ̀ rẹ̀, ẹ̀yin lẹ̀ nípìnlẹ̀ rẹ̀. Táwọn ní káwọ́ bàbá tí yín nìsín pé kí ni bàbá tí yín fi ọjọ́ àná tí wọ́n ṣe, wọn ní rí kankan fi tọ́ka sí. Ẹ̀yọ́ káwọn sọ pé ìwọ́n yàtọ̀ àwọn kiri ẹ̀sìn wọn kiri sẹ́yìn nípìnlẹ̀ rẹ̀ nu. Ìpìlẹ̀ tí yín kò tí ì sáà nìkan tó dáwọn ọmọ yín kò tí ì lè dúró jẹ́ irúṣẹ́ tí yín. Wọ́n mudiru nípìnlẹ̀ dáadáa, ìpìlẹ̀ wọn dẹ̀ rẹ̀ ó solid. Bí àpèjúwe tí àríkà ṣe ni tó ní pé kinní kan sábìt pé wá fàrí òwá kinní kan fi sàmà pé ìpìlẹ̀ àwọn tí wọ́n dó tọ́lọ́run ó dó gan tó wọlé gan, pé ẹ̀ka rẹ̀ ó múlẹ̀ gan. Ẹ bá dẹ̀ wo ẹ̀ka rẹ̀ tó tún lọ sókè náà, ó tún kanú sámà lára ni. So bẹ́ẹ̀ lọ́rọ̀ mudiru ṣe rí. Mudiru wa gba máìkì pé a lè mọ gba a ti sọ̀rọ̀ yín last pé a lè gbé ọmọ àparò sábẹ́ káwa láǹgbé ka, because yóò ba iṣẹ́ tá a gbé kalẹ̀ jẹ́. Ó lè sọ pé òun fẹ́ tiwa kó mọ kọ́ńtà bá ṣe kalẹ̀ níta lè ṣe kì í ṣe pé láti lè fi láti lè jẹ́ pa fi lè rí, because onílà àkáyì ní kó wá tẹ̀sìn náà, kì í ṣe aláàbọ̀là àkáyì, kì í ṣe ní tí wọ́n ṣe bí ẹ wọ́n ṣe bí oníwàhálà lójú, ní wọ́n ṣe bí ọlọ́tí onígbó, kì í ṣe wọ́n sọ̀rọ̀ tójú tẹ́ ojú ẹ̀gbọ́n mọ̀ bàyàn. Àdàbí gan ní basala tó lè wájì àti àsáníà kéèyàn kójú rẹwà, kójú ṣe dáadáa. Ẹ wo kábíyèsí ọ̀gá níta máa jókòó pẹ̀lú bọ́ṣe, kódà wọn bá lejú kan ẹ̀ tó máa rí àwọ̀ pé ojú wọn Ọlọ́run fi ìbalẹ̀, ó fi balẹ̀ ọkàn sínú ojú wọn. Ẹ mùdíù náà always smile ní, kì í ṣe tí wọ́n bá lejú gan, ẹ mọ̀ pé àmì ìtutù ojú ń bẹ lọ́dọ̀ wọn. Ìgbà yóò mọ wò bí ẹranko, ó mọ àwọn ògbà ó sàwọn sí bí wèrè kálí irú wọn bẹ́ẹ̀ kọ́ láfi jẹ́ olórí adarí ẹ̀sìn dábàá pé mufti. So wa ní láti wà guided lórí dáadáa àgbékalẹ̀ tí mùdíù ń fẹ́ láti mùdíù dẹ̀ sọ̀rọ̀ pé wá sọ n tó fà á tó fi sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí mùdíù sọ ní tó ń kálukú fi tẹ̀ fi mú mùdíù sọ̀wọ́, àtẹni tí mùdíù ti bí lọ́mọ, àtẹni tí kò sí ẹ̀ lè ká ẹ̀ pé nínú pé tí n bá bímọ mọ́ gan ká ní bá tẹ̀sẹ̀ bímọ bá bí lásán lásán yóò ju ọ lọ. Wọn kákù bẹ́ẹ̀ sì sọ̀rọ̀ torí pé àti mọ tákàtà níwọ̀n bá wọn bá kíw ẹni pé bí atáyé lọ ní ìsọ̀yẹ kẹ́yẹ agbájọ ló sẹ́ǹsì. Ọmọ kékeré pàgbàlagbà lè àgbàlagbà ọmọ kékeré lé wọn. Àwa ọmọ kékeré ni ká sì mọ́ rà má àgbàlagbà lára, torí pé ibi táwọn ti ń bá yìí wọn bọ̀ kì í ṣèsìn. Ẹ wá dúró àwọn tó ti yé ará àwọn tí mo dì tó kọ́ta ti di prof, ará àwọn tó ti jẹ́yàn pàápàá, ẹ̀yin sì rí ẹ̀ lórí irun. Ṣé tọ́ọ̀gì tẹ̀ káwọn ọmọ yìí náà fẹ́ try láti fẹ́ máa ṣe sọ ẹ̀ lórí irun? Àwọn tẹ̀ já fún gẹ sọ nínú ẹ sọ impact ẹ sọ àwọn tó ti kọ́ ti di doctor ti ìbọn gà ẹ̀ gba doctorate ìwà àkàjẹ tó ló ń gbà ní. So ẹni tó ti ń bá yé ẹ̀bọ tipẹ́tipẹ́tipẹ́, ẹ wọ àyà wọn dókítà kan wà lẹ́yìn mùdíù nínú àwọn kí wọn, nínú àwọn tí bàbá wọn kọ́, ẹ wọ àwọn prof kan ti jáde lẹ́yìn wọn, ẹ wọ àwọn ìkàn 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 tí ó ṣe fọlọ́ sẹ́yìn káàkiri Nàìjíríà tàgbà láyé tí ó ṣe fọlọ́ sẹ́yìn. Ẹ wọ́n kẹ́nìkan wá dé kó wọ́n ti ṣe ẹyọkan báyìí kálẹ̀ tó máa búrú ẹni bẹ́ẹ̀ pé ó ṣe lè ṣe nǹkan tí ó ṣe ń tán sí ní ìsìnkú tọ̀nà. So ìyẹn lọ, wọ́n tún ṣèpàdé rábìtà lẹ́kọ̀ọ́. Bàbá wa yín kúnlé ni wọ́n sọ̀rọ̀ abẹ̀ tí twist ọ̀rọ̀ yẹn nígbà tí mùdíù láǹfààní àti dáhùn gbogbo láti ẹ̀gbọ́n mùdíù tẹ́lẹ̀ pé kí ló wá ṣe research wọn wá ṣe ní Ògbómọ̀ṣọ́ the at the end of the day wọn lè disclose the results wọn jáde. Alábòsí ni mùdíù, kìnnìkan ni mùdíù. Ṣùgbọ́n kọ́mọ̀ lè bá dàbí ẹ̀tọ́ pé àbí àwọn mùdíù mọ́, because nígbà míì wà tẹ́ bá lẹ fẹ́ ṣàtúnṣe, tẹ́ bá ní pé the more bọ́ọ̀ bá ṣe ń gbé yín lẹ́mìí tó lẹ ṣe wá tì bọ́ta, ìyẹn ó dọ̀rọ̀ rú, ìyẹn ó dẹ̀ bá kẹjẹ wọn ló fà tó pé ẹ bá ń gbọ́ wá sí iṣẹ́ adáyé, bá ń fọ́dọ̀ iṣẹ́ adáyé dáadáa níwọ̀n bá díẹ̀ díẹ̀ tàmọ́jú sórí social media. Wọ́n fẹ́ sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, wọ́n ní pé a fẹ́ sọ̀rọ̀, wọ́n ní ṣùgbọ́n sí àwọn tó yẹ kí wọ́n gbọ́ ọ̀rọ̀ ni wọ́n wà lórí ìjókòó, ṣé etí tó yẹ kó gbọ́ sóun ló yẹ sóun ni ó wà lórí ìkàlẹ̀? Torí pé títí ò bá tọ̀rọ̀ yẹn gbọ́, tó bá gbọ́ etí yẹn ó fàyà ni. Ọ̀rọ̀ sì máa ń lásìkò tá a máa ń sọ, àwọn olóòlè jókòó ńbẹ̀, ìgbà wo lọ̀rọ̀ máa ń wúlò, ìgbà wo lè ṣàǹfààní. Bàbá Mudiru Markazi, àwọn náà wá kọ́ ìṣe bẹ́ẹ̀ lára bàbá wọn ni pé kì í ṣe gbogbo ìgbà láti mọ́ sọ pé jẹ́ ká sọ̀rọ̀ jáde, kì í ṣe gbàgbà tí wọ́n kọ́ pé ká sọ̀rọ̀ jáde. Ìgbà míì wà á dákẹ́ nígbà tá a ti ní fàtì dání, ṣùgbọ́n á kí pé ẹni tó wá fẹ́ lò, ṣùgbọ́n á sọ pé that is exact time táwọn lè jẹ́ kí o bá yẹn pé àwọn òkè rábìtọ̀ kì í ṣe alábòsí o. Nítorí àwọn bẹ́ẹ̀ ni pé ibi a lè dájọ́ àti ní ìwé tiwa dání, ẹ̀rí pé mo ti sọ̀rọ̀ ìlànà náà yàtí ní ìwé tara, ṣùgbọ́n a lè dájọ́. Nǹkan kan táwa ká lè ṣe mẹ́ni pé tá a sọ ni pé ẹni tí kábíyèsí bá ti lè fà wá, ọ̀rọ̀ yẹn ó wúwo gan. Ẹni tí kábíyèsí bá ti lè fà wá wípé ó ní ìmáàmù àwọn Ológbòmọ̀ṣọ́, ó ní àwọn arábìtà máa sáyìn tá a lè máa buwọ́lù, tó túmọ̀ sí pé wọ́n dá nǹkan yẹn padà. Ẹ pé táwọn sọ yẹn pé àníṣe nǹkan yẹn padà sí ìpìlẹ̀ tó ibi tẹ́ ń sá fún yẹn, ibẹ̀ lẹ́ padà sí. Sẹ́ni bí mùdírù ṣe sọ̀rọ̀ yìí tẹ́ ń wò pé aṣọ kí mùdírù sọ̀rọ̀ nǹkan báyìí jáde, ah, ṣé ọ̀rọ̀ yóò bá nǹkan jẹ́? Ah, bẹ́ẹ̀ náà ni ó ṣe ṣọ́ọ̀kì yín nígbà tí wọ́n bá padà dá ẹjọ́ tí yé wà ní kọ́ọ̀tì, torí ní tẹ́ ń sá fún yẹn, ibẹ̀ wọ́n padà dá yín padà sí pé àlọ́sọ ọba ok ọ̀yọ́nu ó ní bá ti ṣe bẹ́ẹ̀ ìdálù òṣèlú bá ti ṣe bẹ́ẹ̀, ó ní wípé àwọn làwọn máa yan imam, làwọn sì appointed as chief imam, tí ò ní jẹ́ ìtí ó mọ bá ètò àlàáfíà táwọn bá ṣe jẹ́ bẹ́ẹ̀. Ìwọ náà claim ẹ̀, ọba Olúwo tó máa mẹ́rin lọ́wọ́ yìí nísìn, òun náà claim ẹ̀ pé mọ́sáàsì tó ń wọ, kí ni wọ́n pè mọ́sáàsì Olúwo, tó túbọ̀ sí pé àwa bàbá mi lónìí mọ́sáàsì, àwa la ní ní tó bá wà á lè ṣe mẹ́. So ẹ̀ pé òun náà claim ẹ̀. So bẹ́ẹ̀ náà ló wá ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn ìran Òrùmọ̀gẹ́gẹ́, àwọn ọmọ Ọláòyè, àwọn ìran gbogbo àwọn tí wọ́n ń jẹ Ṣàwọn Ògbómọ̀ṣọ́, àwọn náà ni wọ́n ní property mọ́sáàsì. Níta yóò fẹ́ gbọ́nu ìpìlẹ̀ ẹ padà síbẹ̀. Bẹ́ẹ̀ bá padà síbẹ̀, ẹ ọkàn yóò ní balẹ̀ lórí epo níta ìsá fún yẹn, tẹ́ ẹ fẹ́ kí àwọn èèyàn kẹ́ ẹ fẹ́ káwọn èèyàn mọ̀ yẹn, tẹ́ ẹ ń dọ́jì yẹn, tẹ́ ẹ bá padà síbẹ̀ lọ́jọ́ tẹ́ ti tẹ́ ti lóko ọjọ́ ọlọ́kàn yín balẹ̀ bẹ́ẹ̀. Ẹ sọ ẹ máa ṣe 200 lecture, gbogbo 200 lecture, èwo lọ́kàn yín balẹ̀ bẹ́ẹ̀? Ebó làwọn èèyàn tó máa ń ṣe sẹ́yìn tó máa ń ṣẹ́ wẹ́wẹ́ tẹ́ni gbogbo ẹ̀ gan kò sí ìta lè sọ pé eléyìí gidi ni, torí pé tá a bá fẹ́ ṣe kútùbà, àwa sọ̀rọ̀ lọ́ọ̀ni, kì í ṣe pé àmọ́ sọ̀rọ̀ àmọ́ rán nǹkan mi, àmọ́ rán tẹ́nìkan ṣe fún mi, tó máa fẹjọ́ sùn, máa fẹjọ́ sùn lọ́wọ́ bá kábíyèsí kábíyèsí, ẹ̀yin lẹ́ ń dá ìwà rú gbogbo yẹn kọ́ ṣe kútùbà náà ọ̀dẹ̀ ká ọ̀dẹ̀ páyì yẹn jọ pé ọ̀dẹ̀ ṣe kútùbà. So torí pé kí ni o, ẹ padà sí pílẹ̀ òní ń padà ń fìyà jẹ. Kò sí gbogbo yín bá ṣe lè pọ̀ tó sí tó bá ṣe lè pọ̀ sí tó, bí ìdájọ́ Ọlọ́run bá dé, kò sẹ́ni bọ̀dì tó ẹ kà máa darú jẹ́wújẹ́ ni. Ẹ tó bá lè tó jẹun jẹ́wújẹ́ ni. The more tẹ bá ṣe ń jáde sí lẹ́sẹ̀ máa create problem fẹ́ tẹ́lẹ̀ já fún.
The more tẹ́ bá ṣe ń jáde sí lẹ́sìn máa create problem. Nígbà tó bá padà yá yín, tẹ́ bá padà tú iṣu désàlẹ̀ kòkò, tẹ́ kankan tí ò yẹ kankan bẹ́ẹ̀ lẹ́yìn orí yóò ṣẹ̀ṣẹ̀ wá pé nígbà tó bá dé pé àwọn tí wọ́n ń pè lágbára tó bá padà sí pé sórí wọn aburú ní sẹ́yìn lẹ́nu ìlú ni. Àbá sọ pé ìlú wọn sọ ìlú mùsùlùmí nìkan ni, àbá sọ pé ìlú kìrìsìtẹ́nì nìkan. Nígbà tó bá tẹ bá bọ̀rọ̀ yín débẹ̀ lẹ́tọ̀ọ́ pé wá tẹ pàtẹ́tẹ́ dì. Ọ̀rọ̀ wá jáde lánàá, wọn kálukú wá ń jáde sẹnu wọ́tawọ́ta. Oníyàwó mẹ́ta náà jáde, òun náà ń pe mùdírù aláìmọ̀kan. Ẹ̀ pé ayé ti ń bàbá tó sì bí ọ̀sìn bẹ láyé, má tiẹ̀ ti kú gan sí kò láwọn tó dàgbà náà ẹbí tó lè pè ọ́ sákèsì pé à ń tó mọ̀ báwí ìyá wọn bàbá náà mọ̀ jẹ́ sí ọ lánàá. Ọmọ kékeré ni wọn ní làákàyè. Àmọ̀tẹ́kùn òdùà náà lánàá ìgbàgà ọlọ́tí. Tẹ́ bá wo profile picture níbi WhatsApp ẹ̀, ọtí ló kó kalẹ̀, ọmọ ọlọ́tí ó dànù gbẹ̀sí. Òun fi ọ̀rọ̀ Islam fi ṣe cash out. Wọn náà ń sọ̀rọ̀ pé o fẹ́ sọ̀rọ̀ sí ọ nítorí pé o like wọn ni. Tẹ́ bá lọ sí kíníkan máa wá fún yín. Ah, dìde yẹlẹ́mà ọmọ Ògbómọ̀ṣọ́ náà táyé ẹ̀kúlẹ̀ ti tán ọ̀rẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó pé ìgbésí ayé ẹ̀kú mọ́ takò àwọn ẹni ní yẹlẹ́mà yẹn. Wọn náà jáde, òun pé mùdíù láwọn orúkọ tó yẹ kó pè wọn. Ó ní olùsìn náà ni bàbá rẹ̀ tó tọ̀, ṣùgbọ́n kèfèrí ló já ìlú ọmọ yẹn náà, aláìmọ̀kan ló já ìlú ọmọ yẹn náà. Gbogbo bó ṣe lọ làwọn follow trend o. Inú wa kàn dùn bẹ́ẹ̀ ṣe ń jáde ni o. Ẹ máa dánù mọ́ràn o. Ó ti yẹn a kàn ń tó alájẹ káwọn èèyàn mọ́ ni. Ẹ wọ́ dìde ọmọ ìwọ náà pẹ̀lú gbogbo wọn yẹn tẹ́yìn advice ọkàn wọn balẹ̀. Àwọn náà tí wọ́n kọ́ right up pé burúkú jáde sí mùdíù. Wọ́n fún tí ìwọ gan kọ́ right up jáde sí mùdíù. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi gbogbo àwọn tí wọ́n já wọn àdìsúnmọ́ yẹn, wọ́n wá fẹ́ gang up lórí mùdíù lórí ọ̀rọ̀ tó sọ. Ṣé ká mọ̀ sọ̀tọ̀ ọ̀rọ̀ mọ́ ni? Bí sákù ti yín tó bá jẹ́ sákù àbùsí tẹ́yìn ò kì í try láti tètè display dáadáa. Gáǹgì àwọn sákù rábìtà wọn kì í ṣe sákù alábòsí. Ní tó bá yẹ kí wọ́n sọ, wọ́n sọ. Ní tó bá dákẹ́ lórí ẹ̀ mọ̀ pé wọ́n jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ pé àsàlámù ti sukùt kádákẹ́ tí wọ́n ìdákẹ́ tí wọ́n ẹ̀kọ́ ni, kì í ṣe ti on the wrong side. Ah, gbogbo yín wọ́n jáde, ẹ̀ wá ti ń sunkún bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀. Ìtọ́pọ̀ ẹ̀ ní pásítọ̀ lòlò náà, òun náà wá sọ̀rọ̀ bí ẹni kàwé, bí ẹni ka ìtàn orílẹ̀ ẹ̀ ń gbà tọ́lọ́dẹ yẹn dé kinní kan. Ah, èèyàn kọ́ alẹ́ padà sí pílẹ̀ àmọ̀kọ́ náà àti jẹ àti mú yín ti fẹ́ dípa. Aṣọ mi kẹlẹ wáṣẹ mi pé ẹ padà sunkún bẹ́ẹ̀ ìgbẹ̀yìn náà ni. Ọ̀nà àtijọ́ àti mú ti fẹ́ dípa. Sẹ́ni tó fẹ́ dì ó nọ́mà yóò dì pínpín náà pin lọ́jọ́ kan, pínpín ó pin lọ́jọ́ kan. Gbogbo ọ̀rọ̀ tó lọ́gbọ̀n sọ yóò wà lé yóò gbòdà lọ́jọ́ kan. Ẹ rí i pé ẹlòmíì yóò tòṣì ju èkúté church lọ, because nígbà tí àbá ní nǹkan tẹ́ ṣe fún ọmọ wọn ní discharge kálukú pé ẹgbẹ́ lẹ́yìn lónìí. Nígbà tí Àríṣekọ́lá kúmọ̀dà nísìnyí, àwọn ọmọ ìsọ̀rọ̀ pé bàbá wọn ní fara kérésì, àwọn èsì fara kérésì táwọn o olùsàmàlìté. Nígbà tó papòdà tán, àwọn èsì táwọn èsì fara kérésì, bàbá wọn ní mọ́ra màlúù olómọ tó fi ń ṣe àwọn èsì eré owó táwọn ní àwọn fẹ́ mọ fi jẹun sáyé àwọn ni. So ṣé wọn sọ so wọn jàǹdùkú tán ló ń gbà náà tó ti lọ fi forí wọn fágbọn ṣe nǹkan kan, ṣé tí wọn kọ́ ni ó padà dì? Òótọ́ ọ̀rọ̀ mọ́ ń le lára, ṣùgbọ́n tó bá kẹ́kọ̀ọ́ lára yóò lè ọpọlọ yóò lè jí pépépépé. Àwọn respect èsì lọ́rọ̀ kábíyèsí ọba Ghandi o, torí pé mo mọ̀ pé bàbá wíkúlé tí wọ́n sọ̀rọ̀ ọ́n bìyà fún kábíyèsí ní pé kí ló dé yìí rábìtà tẹ dákẹ́ alábòsí ni yín ni rábìtà dẹ̀ ti dáná lóhùn. Àwa wá ń rèsì ètì padà látọ̀dọ̀ ọba àmì aláyélúwà, olórí aládé gbogbo Ògbómọ̀ṣọ́. Ó bínú, òbá bínú bínú kó bínú kú, òbá forí forí kó forí sọ̀rọ̀ kó wọnú kò sí the first number one lórí ọba aládé Ògbómọ̀ṣọ́. Ẹ bá ní pé mo dín sọ́pọ̀ tọba kìrìsìtẹ́nì, ẹ̀yin lẹ́mà. Ẹ bá sọ pé àwọn ló ń disturb ní tíṣà àdìkíní kan tí yóò jẹ́ kí Islam Ògbómọ̀ṣọ́ ṣe dáadáa, ẹ̀yin lẹ́mà. Ṣùgbọ́n lórí aládé táwa recognize pé òun lọ́lọ́ yíyàn l'Ógbómọ̀ṣọ́ yìí tó àwọn etí wọ́n ti fèsì náà because of ìṣẹ́tẹ̀lẹ̀ láyé. Ẹ wo ẹ wọ láwọn ṣe àbíb náà, ẹ wo àbáyé náà, ẹ wo àbáyé wọ́n kan wèrè kan wá sọ pé ẹni tí o mọ fati àké ẹ wo torí wọn ti mọ fati àké o, àwa láìkì ẹ, aláìkì ẹ bẹ́ẹ̀ wọ́n mọ fati àbí wọ́n jẹ́ mọ fati à. Èyí tẹ́ mọ fati à ẹ̀sùn ẹ jẹ́ kẹ́ni tí mọ fati à wọ́n bọ́ sórí àpèrò káwá máa gbé live jáde. Àwọn àmọ́ bóyá mọ fati àbí mọ fati à àwọn àmọ́ ṣé ẹ rò pé ìwọ́ dàrú ni? Ẹ̀yin náà tẹ́ yìí ṣe live direct, tẹ́ yìí ṣe live direct, tẹ́ pé record lẹ́mọ̀ ń ṣe ní ogbó kútu àtẹ̀ṣe, ṣé ẹ rò pé àwọn òmò tá à ń ṣe? Ṣé ẹ rò pé kò mọ̀ sí àwọn editing ogbó upon that náà àwọn èèyàn kì í mú mistake jáde? Ṣebí kò mọ fatia ni, àwọn aláìkè bẹ́ẹ̀. Ṣebí tí bí orin tọ́pẹ́ àbí tí mo rí lọ oníṣẹ́ mọ̀ pé ẹni tí ìlú bá ń fẹ́ ń lè rò ń tẹ̀lé. Ẹ mọ̀ ẹ dákàn ìpìlẹ̀ yẹn, ẹ padà sí pé ìpìlẹ̀ yẹn làwọn ń ṣàlàyé fún yín pé ẹ gbọ́dọ̀ mọ gbogbo bẹ́ẹ̀ bá ń jẹ̀yẹ ọba àlù tí ẹ preserve aláìlúwà ọba Ògbómọ̀ṣọ́, ẹ preserve ẹni ọ̀wọ́ ni. Bẹ́ẹ̀ yóò bá rí gẹ́gẹ́ bí ẹni ọ̀wọ́ nígbà ẹ bá ń kàn bínú Ọlọ́run tẹ́ ń bá ìjákulẹ̀ pàdé, ẹ mọ̀ wípé èèyàn máa ń fi ọ̀wọ̀ fún ọlọ́wọ̀ ni. Ẹni tó dẹ̀ jẹ́ ni àpọ́nlé jù lọ láyé lónìí l'Ógbómọ̀ṣọ́, kábíyèsí ọba Ghandi, ẹni táyé ń fẹ́ nu. Bó o bá ti wá fẹ́ ajẹ́ pé òfẹ́ mọ òun pèpè fún bí ọlọ́díẹ̀ díẹ̀ díẹ̀ ní tíyàn bá ti fàbòsí jókòó lórí nǹkan, ẹ rí i pé ọ̀rọ̀ kì í sábà káwà lára. Ẹ bá sọ̀rọ̀ nǹkan kì í gbọ́n lára wa, tábàkà jáde àkàjáde fún yín. Ṣùgbọ́n ẹni tó bá jálábòsí, wọ́n mọ̀ jáde, wọ́n gbogbo ọ̀nà láti pé kẹ́sà lè fi pásítọ̀ náà sọ pé àwọn tètè fẹ́ sọ fún ọgbàrá ayé wípé ah, mọ́níta ló ń gbọ́ táwọn rí kúrò níbi tó jókòó sí ní ogun ọ̀sán bí ọkọ̀ sẹ́yìn lọ sí sẹ́yìn ẹ̀ lásán kó lọ sọ̀rọ̀ kó lẹ́nìkan mọ pásítọ̀ lòlò kúrò nílùú rẹ̀ kó wá sí ìkànnù agbolé kábàdàn mi, kó wá máa sọ láti máa sọ pé ọba ìlú ti fẹ́, kó wá ní pé ayé ń gbọ́. Yunifásitì mọ̀ ní Mọ̀lánà Sheikh Abibulayi Adama Ìlọrí, yunifásitì mọ̀ ní wọn àwọn èèyàn ló sẹ́yìn táyì máa lò tẹnu fàyè ń gbọ́. Ayé wo ló ń gbọ́ gan? Ayé orí fóònù, má lo fóònù kó máa sọ̀rọ̀, kó kà máa dá ṣe wá sí, kó má lo kankan, kó máa kẹ́, kó máa ṣiṣẹ́ lọ́nkì, kó má lo social media. Àwọn àbáyọ̀ lo social media náà tí bàbá tó bí Sheikh Abibulayi fi kó gbogbo orí jọ táwọn pé wọ́n gbọ́dọ̀ là, wọ́n gbọ́dọ̀ là pẹ̀lú ìfún tí ó sì kankan. Àwọn ọmọ gángbà mi gan wọ́n mọ̀rú tán fojú kọ̀ pé àìmọye ọmọ tí omi tó wà Amẹ́ríkà pé kò sanwó lékè ìbá gbọ́dọ̀ náà fáwọn alápẹ́ àwọn òsàn nígbà táwọn òsàn ní àkílódé ọmọ àfáàlà ni ọmọ àbọ̀ àgbájọ kò máa jẹun kan kéwò. Ẹ̀yin náà ṣe wò, ẹ ṣe wò, ẹ má fi èrò orí ayélujára kẹ́ fi tẹ́ pé òkú àtẹ̀yàn lọ́jọ́ lọ́jọ́ náà fọ́lọ́ ẹlòmíì kan ti kú tó fọ́lọ́ péjì ẹ̀bẹ̀ pé ọ̀gbìn wò mọ̀ ẹ wá máa sọ pé ayé ń gbọ́ mi, ayé wo ló ń gbọ́? Nítorí pé òtí kọjá wúrà àti mo sọ yìí nìsín, mo mọ ibi tí agbára mi mọ, mo mọ àwọn ibi tí pé ń bá dé wọn máa pariwo lórí olórí ni o. Mo sọ àwọn ibi tí pé ń bá dé wọn mọ̀ wò mí gẹ́gẹ́ bí pé ta lélẹ́yìí táwọn mọ̀ rí àbí tí ń bá dákọ̀ mi, ń bá dákọ̀ mi gan, ó tún lójú àwọn ètò mọ́ mi. Èyí sọ ma gbé àmì sórí àga tí ò lẹ́sẹ̀. Ayé ń gbọ́. Kábíyèsí tó sì wò ọba Ghandi, universal ni wọn. Wọ́n ní pé tó bá fi lè mú, tó bá fi tí gọ́ọ̀mẹ̀ntì bá fi lè approve èèyàn as ọba tó fi dé Amẹ́ríkà ni wọ́n ti mọ̀ pé ah, níbi báyìí o, ní state báyìí o, nílùú báyìí o, ọba tó wà mẹ́yìí orúkọ tí ń jẹ́rìí, universal ni wọ́n. So ẹ jẹ́ kí á lọ gbéjẹ́ fóyò. Mo sì mọ̀ pé àwọn yóò tún sunkún tó pọ̀ tó pọ̀ lórí láìpẹ́. Kábísára wọ́n fẹ́ sọ̀rọ̀ mufti Ọ̀yọ́, wọ́n tó gbàdẹ̀wò mi kù lórí Wọn àmọ̀ tó fẹ́ mú ṣe jẹ́ ń bẹ̀ mọ́ afẹ́ gbogbo ìrè tó fẹ́ ṣe kalẹ̀ tó sọ̀rọ̀ mufti sórí gbogbo ìtọ́ tí ń ṣe tipẹ́tipẹ́ tó mú jẹ. Ó dà pé ẹ̀pá ògùn yín ó ti ń rẹ̀ díẹ̀ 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 díẹ̀. Eléyìí ló ṣe tó fi ṣàkóbá fún rẹ̀, torí pé á ṣì ọ́, á tì ọ́ débi wípé ayé tó wá ó padà mọ rò kẹ́yìn ìgbésí ayé rẹ pé irú ayé wo ni mo wáyìí. Ó fi ayé yìí, ó fi pìtàn fún àwọn ọmọdé tọ́lọ́mọba ní kò bọ́ mẹ́ lọ sọ fabricate tí ó yẹ kó fabricate ìtàn tó sojú rẹ tó ẹjọ́ jókòó mbẹ́. Àwọn tó fún ọ nítan wọn kò wọn wá sọ́kọ́ tí wọ́n ṣe tipẹ́tipẹ́ táyé táyé dákẹ́ kò sí ìkankan ni yóò sàṣe tí ó fi ọ́n ní ojoojúmọ́ tó lè ọjọ́ kan tó lóhun sóyè tàwọn òkun fún tó ń wọ̀n gàràgàrà lọ sí gbogbo tó pẹ́ẹ́lì fún gbé jáde, gbé jáde. Àwa ti mí ìnìyẹn o, á tì ọ́ sọ pé ó ẹ̀ṣẹ̀ mọ́ yìnbọn mọ́ ẹ lẹ́sẹ̀, á tì ọ́ débi kó fi, á tì ọ́ débi kó fi yìnbọn mọ́ ẹ lẹ́sẹ̀. Ó ti yẹ nígbà bá tì ọ́ débẹ̀ tá a yàgàndì rẹ̀, ó wà máa fi ayé rẹ̀, ó máa padà máa fi pìtàn fáwọn tó di ọ lọ́jọ́ iwájú pé ah, ìmàdé tí mo ṣe jù báyìí lọ, tèmi ló ti kọjá ìrìn báyìí. Gbogbo ẹ̀ ló sọ, gbogbo ẹ̀ mọ́ kó ṣe lọ́dọ̀ àbí wà á rí fíìmù lọ́bẹ̀rẹ̀ tún àmọ́ ìtọ́fẹ́ mú ṣe mẹ́bí àti mùdí bí àti kìnìkan ni gbogbo ìtajà fẹ́ ṣe àwọn ọmọ olórí ẹ̀fẹ́. Mo kíra mi kú ọdún lẹ́ẹ̀kan sí, mo kú ayé orí kádùn o, ọ̀pọ̀lọpọ̀ ọdún láti irú ilẹ̀ o, àdìpínlẹ̀ àdìjà ṣe mọ́ o, adúpẹ́ o, torí pé gbogbo ìtọ́lọ̀ ṣe fún wa lọ́tún lọ́tún ni. Adúpẹ́ o, gbogbo ẹ̀yin tí yóò já sí pé ìfi mẹ́sẹ̀jì sọ sí wa, ẹ̀ẹ́dẹ́ ti dípẹ́ wà láàárọ̀ yìí, àwọn tó ti pẹ́ àlátòrò nígbà tá à ń ṣe pé àlọ́wọ́ àti gbogbo yín, Ọlọ́run ní fi yín lẹ̀, yóò jọ fẹ̀mí gbogbo wa, àjọ sàmọ́dún láyé, àjọ sàmọ́dún láyé. Eléyìí kò sì ní jáṣe mọ́. Bẹ́ẹ̀ mo kí ọ̀rẹ́ mi dáadáa, Prince tó tún bí Prince kalẹ̀, ẹ mọ̀ kí Prince kó tún bí Prince kalẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ọmọ náà, gbogbo orúkọ tí ó bàjẹ́ láyé, Ọlọ́run yóò jò tó olórúkọ, yóò sì dàgbà. Àwa ti mọ̀, òun náà sì mọ̀ wá. Ẹ̀mí ọmọ náà ogun, ẹ̀mí tiwa náà ogun o, pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ irú rere dáadáa bẹ́ẹ̀ Ọlọ́run mọ̀ bí sọ̀kan wa. Ògbómọ̀ṣọ́ inú wa ń dùn torí pé bàbá ṣe ẹ̀ka ìṣẹ̀fọ́ àwọn tó ti bímọ gan-an táwọn gan mọ̀ nǹkan mọ́ra ká mọ̀ sọ fáwọn táwọn kì í ṣe kéré. Ọba tó jẹ tí gbogbo olùbá tó bà tó ń tòṣe ọyẹ ká kí gbogbo oríire àfi rọ̀gbọ̀kún sọ́dọ̀ ọba Ghandi. Ọlọ́run dákun mọ́ṣálá ìbá ṣàlékún ẹ̀mí torí pé àsìkò ọba Ghandi ó ti wà lára o, ẹni tí ó bá ti tò mọ́ lára kó fògbómọ̀ṣọ́ lẹ̀ kó gbọ́ kó bòmí lọ. Ó ti yín kábíyèsí náà yẹ sọ pé àwa lánìlú tí bá ti sẹ́nu ìlú àti tẹ́yìn lọ́rùn ẹ fìlú wálẹ̀ gbogbo bòmí lọ dandan kọ́. Àwọn tó sì wà ń bẹ̀ tí wọ́n jàǹfààní tí gbogbo ìlú túbà túnṣe mọ́ra tí gbogbo iṣẹ́ wọn lọ déédé, tọ́lọ́run kò mọ́ lọ́wọ́, tọ́lọ́run ní kí aláboyún mọ́ kó mọ bí wẹ́rẹ́ aláwọ̀n ti ọwọ́ àlàbòsùn gbogbo ẹ̀ mọ́ra wọn ṣe dáadáa, àwọn rẹ́dí àti dúró ti kábíyèsí. So ìwọ tó bá wá tó ń jẹ́ lóògùn tó wá tó wá ń bọ̀ Ògbómọ̀ṣọ́ jẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ lẹ́ni ìsìn kó mọ́ lọ, ìyẹn ò ṣe kankan. So gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ló ti kábíyèsí, gbogbo ẹ̀yin ọba ewékúlé bókí yín o, orí yín ò ní dàrú. Imam Habib, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn pẹ̀lú ògbọ́n ibi tá a fẹ́ dẹ̀hùn á débẹ̀ tó kábíyèsí sọ pé àti ibi tá a lọ gangan àti débẹ̀ yóò tá a bá débẹ̀ gbogbo ayé àtọ̀tà àtọ̀ rẹ̀ àtẹ̀yí tá à ń bú wa gan gbogbo yẹn lápè tá a jọ wá celebrate. Èmi sì rè mọ̀ pé ọjọ́ oyin tuntun báyìí lọ́kọ́ lónìí, ọjọ́ oyin tuntun báyìí tá a celebrate Imam Habib níta ní ọmọ kí òyìn á wà gbogbo ayé wa, á wà jẹ́ kí ọmọ pé ah, oye tí ń bẹ fún Imam Habib ojú ti lọ, torí pé a celebrate ẹ̀ another dimension tí gbogbo àwọn èèyàn ńlá tí wọ́n lù wá. Àwa ti sọ yìí ná, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ láti mọ̀ sọ láyé pẹ̀lú ògbọ́n. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ mi o, Adéyẹmí olè lórúkọ mi.
Àsìkò yìí àkókò lè dáa, a kó gbìyànjú àti ti ara gbọ̀gbẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ mi tí ẹ ti ń kí mi látànà ìyẹn fún ilé kan sí ní ọjọ́ orí. Pẹ̀lú ògo Ọlọ́run, àjọpẹ́ láyé, àjọ tẹ̀lé ìpẹ́, àdẹ̀jọ gbé ohun rere dáadáa ṣe nínú ayé. Ọlọ́run ò ní fi eléyìí ṣe ọ̀kan tó kù ní ọ̀làmọ́ni ìgbésí ayé wa. Ọlọ́run ó wá ṣàlékún dáadáa fún wa. Nínú dáadáa tọ́lọ́run ó ṣe fún wa, yóò ṣàlékún àlàáfíà, yóò ṣàlékún ìdùnnú. Ọlọ́run ó wá ṣàlékún ìbẹ̀rù Ọlọ́run, yóò ṣàlékún àgbéga ní ti dáadáa pẹ̀lú ògo Ọlọ́run. Ìta ṣe lọ́dún yìí kò ní jáṣe mọ́, a sì ní mọ́ rántí ọjọ́ òní ká mọ́ bọ́ ẹkún pé nínú tí Ọlọ́run ṣe tí ò tẹ́hùn lọ́rùn lọ́jọ́ tọ́lọ́run ṣe nǹkan báyìí báyìí fún lọ́jọ́ bí òun. Gbogbo yín pátá àjọ ṣàmọ́dún o. Ire lójú owó rí, ojú owó mọ̀ ríire dáadáa. Gbogbo tí ń jẹ́ aburú Ọlọ́run níbi ṣọ̀kan wa. Mo kí kábíyèsí ọba Ghandi, mo kí gbogbo àwọn tẹ́jọ́ olólùfẹ́ wọn pátá, mo rẹ̀ kí gbogbo ẹ̀yin tí ẹjọ́ olólùfẹ́ Ọlọ́run lára mi àti lára Mùdí Mọ̀ríkà. Àwọn kan ní àṣọ wa àti Mùdí Mọ̀ríkà jọ ń ṣe àdéètì kan náà ní bẹ́ẹ̀ ni òun náà ló fà á tọ́já sí pé èmi á máa sọ, ẹ má bínú ọgbà yín oṣù òkú o, èmi ò rí oṣù bí oṣù November, torí tẹ bá lọ gbọ́ àwọn tí máa ń jáde ń bẹ, ẹ lọ gbá ìsáàkì dáadáa, àwọn akọni èèyàn ni tọ́lọ́run dẹ̀ padà máa ń sọ wọ́n di èèyàn nínú ayé. So kọ́lọ́n kó wà báyìí ká bẹ́ẹ̀ Mùdí Mọ̀ríkàs, kọ́lọ́n dákúmọ́ṣẹ́ ìjẹ́kẹ́mi wọn gùn fún wa. Gbogbo ẹ̀yin náà tí ẹ̀ ń kí wa látànà, gbogbo ẹ̀yin tó yá sí pé wọn nǹkan tẹ́ ní ẹ ti fi sọ̀rọ̀ sí wa, akínyìn o, Ọlọ́run jẹ́ kó bàjẹ́. Ẹ̀yin náà tó já sí pé ẹ tún rò lẹ́mìí náà pé à èmi ń fi nǹkan kan sọ rí olóríire lónìí, ẹ̀yin náà akínyìn, ẹ ṣeun, Ọlọ́run ó kún yín gbogbo yín lọ́wọ́. Àtẹni tí ó fẹ́ ṣe náà ṣùgbọ́n tí ò sí nǹkan kan, Ọlọ́run ó bùkún ní kálukú wa, àníwà bákan náà pẹ̀lú ògo Ọlọ́run. Kí n kà because ọ̀rọ̀ ti pọ̀ gan, àwọn ibi tá a fẹ́ tákùn bẹ̀, ó dẹ̀ nọ́mbà kí ọ̀rọ̀ jáde látọ̀dọ̀ ẹni tí ó jẹ́ ààfin ìmọ̀ káwọn èèyàn máa jẹ́ káàkiri. Bọ̀ nǹkan kan tó kà yà mí lẹ́nu bẹ̀ ni wípé àwọn kan tó kà yà mí lẹ́nu bẹ̀ ni wípé tíyàn ò bá ṣe nǹkan fùfùfù kí tara lè máa fòyàn, Látijọ́ tí Mudiru ti máa ń sọ̀rọ̀, gbogbo àwọn tẹ́rí tán máa ń takò Mudiru, ẹ rí wípé ìṣọwọ́ tán fi ń ronú ó kéré. Ẹ̀kejì mbẹ́ ni pé wọ́n up to standard di làákà ibi tí làákà Mudiru wà. Àwọn yẹn kan máa ń pè wá ní no one is hierarchy of knowledge. Wàláì, Muridi is hierarchy of knowledge. A lè sọ pé eléyìí gbogbo ìmọ̀ ẹ̀mọ̀ ẹni tó àti jẹ́ kárí pé nǹkan mi wà tá a tún lè fún lóye tó kọjá prof ni ẹ̀pá yè láti ń rate. Àwọn kan ń bẹ tó pé tí ń bẹ lágbárí wọn ó ju tí ń tó wà ní kọ̀m̀pútà lọ. Bẹ́ẹ̀ ni tó pé prof gan ó tún dé tẹ́lẹ̀ yóò mọ̀ kẹ́kọ̀ọ́ ni. Sọ Ọlọ́run sa Mudiru lẹ́sà gan, ó sà wọ́n lẹ́sà gan, bọ̀tà wò mọ̀. A rí i pé ọ̀rọ̀ àkọ́kọ́ nípa ti ọ̀rọ̀ ó ṣàparò kò ṣàparò tí kò yé òǹkálukú wa tá à ń ṣẹnu wátawàtá pé wọ́n ṣe lè máa pẹ́ nìkan lọ́mọ àparò, wọ́n ṣe ní kó bọ́ta, báwo lè ṣe máa address odi chief imam, ìwọ teacher, ìwọ principal. A rí i pé kí Mudiru sọ̀rọ̀ yẹn, káwọn kan mọ fún Mudiru lè sí just like bí pé ayalábòsí ni. Gbogbo ala rí viral video tí ọ̀gbẹ́ni tí à ń jà fún ìtàrí tó ṣe látara wípé ó gbé gbogbo àpọ́nlé fún ẹni tí wọ́n jọ wà bákan náà. Ibi inú ẹgbẹ́ tó jókòó sí tó ń jẹ́ orúkọ rẹ̀ táwọn ọmọ ẹ̀mọ́ fi yangàn wípé talẹ́ni tí wọ́n mọ̀ ní rẹ́bítà, talẹ́ni tí wọ́n ṣe kíní kan, tí àwọn náà wá sọ pé ah, eléyìí bàbá ní ká yin eléyìí, nǹkan ó bàjẹ́. Islam Yorùbá ẹ̀rọ ó mọ̀ bá wọn yìí láti fẹ́ wọnú Islam. Ẹ jẹ́ ká yin ẹni tó yẹ pé ó ní ìmọ̀ tó yẹ pé tán bá pè láti pé kó wá takò nǹkan, yóò lè takò ẹ̀ pẹ̀lú làákàyà àti ìmọ̀ tí ń bẹ lọ́dọ̀ ẹ̀ tí ó rí ìmọ̀ fi lè gbé. Àwọn adépàdé rábítà ẹni tá a pé ẹ̀fẹ́ yẹn lè dẹ̀wò rẹ ni eléyìí gangan ní kókó tá a rọ́bìṣì wọn, wọ́n tún wá nípàdé, ìwọ yìí náà tún wá wà ń bẹ̀. Ó wá ṣèṣe mọ̀nàfìkì, oríṣiríṣi mọ̀nàfìkì ni ká sọ pé mò ń tẹ̀lé wọ, mo tún ń tẹ̀lé wọ náà. Ẹ̀kọ́ Islam sì rèé, ó yapa nǹkan bẹ́ẹ̀ pé ká mọ̀ ṣe bí mọ̀nàfìkì. Mudiru wá wò pé láàrin gbogbo wọn bẹ́ẹ̀ lèmi bá sọ̀rọ̀ ẹ̀ mú ọwọ́ ni ta ni ẹ̀ mọ wàhálà tẹ́ ti dá. Bẹ́ẹ̀ nìkan bá sọ pé òun fẹ́ sòtọ̀rọ̀ báyìí, ẹ̀ mú sọ́wọ́ ni. Ṣùgbọ́n nu tí ó ti kára ẹ̀kún àkìtàn pé bẹ́ẹ̀ dá gbogbo nǹkan lòmí lára yìí mọ̀ wòyìn ràn náà ni ó ní Mudiru wà. Ẹ̀ẹ́dẹ̀lẹ́ rí Mudiru fi ṣe nǹkan kan torí pé wọ́n nípìnlẹ̀ rẹ̀, ẹ̀yin lẹ̀ nípìnlẹ̀ rẹ̀. Táwa ní káwọ́ bàbá tí yín nìsín pé kí ni bàbá tí yín fi ọjọ́ àná tí wọ́n ṣe, wọ́n ní rí nǹkan kan fi tọ́ka sí. Ẹ̀yọ́ káwọn sọ pé ìwọ́n ṣàtìrán wọn kiri, ẹ̀yọ́ ṣàtìrán wọn kiri, sẹ́yìn nípìnlẹ̀ rẹ̀ nu. Ìpìlẹ̀ tí yín kò tí ì stand tán tó dáwọn ọmọ yín kò tí ì lè dúró jẹ irú iṣẹ́ tí yín. Bọ́ Mudiru nípìnlẹ̀ dáadáa, ìpìlẹ̀ wọn dẹ̀ rèé, ó solid. Bí àpèjúwe tí àrùkúrà ń ṣe ni tó ní pé kinní kan sábìt pé wá fàrí òwá kinní kan fi sàmà wípé ìpìlẹ̀ àwọn tí wọ́n dó tọ́lọ́run ó dó gan tó wọlé gan, tó yẹ pé ẹ̀ka rẹ̀ ó múlẹ̀ gan. Ẹ bá dẹ̀ wo ẹ̀ka rẹ̀ tó tún lọ sókè náà, ó tún kanú sánmà lára ni. So bẹ́ẹ̀ lọ̀rọ̀ Mudiru ṣe rí. Mudiru wá gba máìkì pé a lè mọ gba, a ti sọ̀rọ̀ yẹn last pé a lè gbé ọmọ àparò sábẹ́ káwa láǹgbé kà because yóò ba iṣẹ́ tá a gbé kalẹ̀ jẹ́. O lè sọ pé òun fẹ́ tiwa kó mọ kọ́ńtà bá ṣe kalẹ̀. Níta rẹ̀ ń ṣe yìí kì í ṣe pé láti lè fi láti jẹ́ pa fi lè rí, because onílàákàyè náà ní kó wá tẹ̀sìn náà, kì í ṣe aláàbọ̀ làákàyè, kì í ṣe ẹni tí ó mọ̀ ṣe bí wọ́n ṣe bí oníwàhálà lójú, ní wọ́n ṣe bí ọlọ́tí onígbó, kì í ṣe mọ̀ sọ̀rọ̀ tójú tẹ́ ojú ẹ̀gọ́ mọ̀ bàyàn. Àdábì gan ní bàtàtà tilẹ̀ wájì àti àsáníyà géèyàn kójú rẹwà kójú ṣe dáadáa. Ẹ wo kábíyèsí ọ̀gá níta máa jókòó pẹ̀lú bọ́ṣe, kódà wọn bá lejú kan pa gan, ẹ tún máa rí àwọ̀ pé ojú wọn Ọlọ́run fi ìbalẹ̀, ó fi balẹ̀ ọkàn sínú ojú wọn. Ẹ ọ Mudiru náà always smile ní, kì í ṣe tí wọ́n bá lejú gan, ẹ mọ̀ pé àmì ìtutù ojú ń bẹ lọ́dọ̀ wọn. Èkó yóò mọ wò bí ẹranko, ó mọ àwọn ògbà ó sàwọn ṣe bí wèrè kálé irú wọn bẹ́ẹ̀ kọ́ láfi jẹ olórí adarí ẹ̀sìn táwọn pè mufti. So wa ní láti wà guided lórí dáadáa là gbé kalẹ̀ tí Muideen try láti Muideen dẹ̀ sọ̀rọ̀ pé wá sọ n tó fà á tó fi sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tí Mudiru sọ ni tó ń kálukú fi tẹ̀ fi mú Mudiru sọ́wọ́, àtẹni tí Mudiru ti bí lọ́mọ, àtẹni tí kò sí ẹ̀ lè ká ẹ̀ pé nínú pé tí n bá bímọ mọ́ gan, ká ní bá ṣẹ̀ṣẹ̀ bímọ bá bí last born, last born mi ó ju ọ lọ. Wọn ká kú bẹ́ẹ̀ sì sọ̀rọ̀ torí pé àti mọ tátàtà níwọ̀n bá wọn bá kíw ẹni pé bí atáyé ń lọ ní ìsọyẹ kí aago kájọ lo sense. Ọmọ kékeré òpó àgbàlagbà lé mọ́, àgbàlagbà òpó ọmọ kékeré lé mọ́. Àwa ọmọ kékeré ni ká sì mọ́ rà má àgbàlagbà lára, torí pé ibi táwọn yẹn ti ń báyìí wọn bọ̀ kì í ṣèsìn. Ẹ wá dúró àwọn tó ti yè àárẹ̀, àwọn tí Mudiru tó kọ́ tó ti di prof, àárẹ̀ àwọn tó ti jẹ́ èèyàn pàápàá. Ẹ̀yin sì rí ẹ̀ lórí irun. Ṣé tọ́ọ̀gì tẹ̀ ń káwọn ọmọ yìí náà fẹ́ try láti fẹ́ máa ṣe sọ ẹ̀ lórí irun? Ọmọ tẹ̀ ń jà fún gẹ sọ rírun, ẹ sọ impact ẹ sọ àwọn tó ti kọ́ tán ti di doctor tán ti ebó nǹkan ẹ ṣe gba doctorate ẹ ìwà nǹkan jẹ tó ló ń gbà ní. So ẹni tó ti ń bá ayé ẹ̀ bọ̀ tipẹ́tipẹ́tipẹ́, ẹ wọ àyà wọn doctor tán wà lẹ́yìn Mudiru, nínú àwọn wọn kí wọn, nínú àwọn tí bàbá wọn kọ́, ẹ wọ àwọn prof tán ti jáde lẹ́yìn wọn, ẹ wọ àwọn ìkàn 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 tí ò ṣe fọwọ́ sẹ́yìn káàkiri Nàìjíríà tàgbáláyé tí ò ṣe fọwọ́ sẹ́yìn, ẹ wò wọ́n. Kẹ́nìkan wá dé kó wọ́n ti rìṣẹ́ ẹyọ kan báyìí ṣe kádẹ̀ tún á máa búrú ẹni bẹ́ẹ̀ pé ó ṣe lè ṣe nǹkan tí ò ṣe ń tán ṣe ní ìsìnkú tọ̀nà. So ìyẹn lọ, wọ́n tún ṣèpàdé rábìtà lẹ́kọ̀ọ́. Bàbá wa Kúnlé ni wọ́n sọ̀rọ̀ abẹ̀ tí twist ọ̀rọ̀ yẹn nígbà tí Mudiru láǹfààní àti dáhùn gbogbo láti ẹ̀ ń bú Mudiru tẹ́lẹ̀ pé kí ló wá ṣe research wọn náà wá ṣe ní Ògbómọ̀ṣọ́, tó pé at the end of the day wọn lè disclose the results kan mú jáde. Alábòsí ni Mudiru, kíní kan ni Mudiru. Ṣùgbọ́n kó mọ̀ lè bá a dàbí ètò pé àbí àwọn Mudiru mọ́, because nígbà míì wà tẹ́ bá lè fẹ́ ṣàtúnṣe, tẹ́ bá ní pé the more bọ́ọ̀ bá ṣe ń gbé yín lẹ́mìí tó lẹ ṣe wá tìbọ́ ta, ìyẹn ó dọ̀rọ̀ rú, ìyẹn ó dẹ̀ bá nǹkan jẹ́. Òun ló fà tó pé ẹ bá ń gbọ́ wà sí ṣé Adam, ẹ bá mọ́ fọ́dọ̀ ṣé Adam dáadáa níwọ̀n bá díẹ̀ díẹ̀ tán mọ́jú sórí social media. Wọ́n fẹ́ sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, wọ́n ní pé a fẹ́ sọ̀rọ̀, wọ́n ní ṣùgbọ́n sí àwọn tó yẹ kí wọ́n gbọ́ ọ̀rọ̀ ni wọ́n wà lórí ìjókòó, ṣé etí tó yẹ kó gbọ́ ṣóun ló yẹ, ṣóun ni ó wà lórí ìkàlẹ̀? Torí pé etí tí ò bá tọ̀rọ̀ yẹn gbọ́, tó bá gbọ́, etí yẹn ó fàya ni. Ọ̀rọ̀ sì máa ń lásìkò tá a máa ń sọ, àwọn ló lè jókòó ńbẹ̀, ìgbà wo lọ̀rọ̀ máa ń wúlò, ìgbà wo ló lè ṣàǹfààní. Bàbá Mudiru Mọ́ríkàsì, àwọn náà wá kọ́ ìṣe bẹ́ẹ̀ lára bàbá wọn ni pé kì í ṣe gbogbo ìgbà láti máa ń sọ pé jẹ́ ká sọ̀rọ̀ jáde, kì í ṣe gbà láti máa ń kọ́ pé ká sọ̀rọ̀ jáde. Ìgbà míì wà á dákẹ́ nígbà táwa ti ní fáàtì dání, ṣùgbọ́n á keep ẹ̀ tó lẹ́ni tó bá fẹ́ lò. Ṣùgbọ́n wọ́n tó pé that is exact time táwọn lè jẹ́ kí o gba yé mọ̀ pé àwọn òkì rábìtọ̀ kì í ṣe alábòsí o. Nítorí ẹ̀wà ń bẹ̀ ni pé ibi a lè dájọ́ àti ní ìwé tiwa dání. Ẹ rí i pé mo ti sọ̀rọ̀ ìláìfù náà rí àti ní ìwé tara, ṣùgbọ́n a lè dájọ́. Nǹkan kan táwa ká lè ṣe mẹ́ ni pé tá a sọ ni pé ẹni tí kábíyèsí bá ti lè fà wá, ọ̀rọ̀ yẹn ó wúwo gan. Ẹni tí kábíyèsí bá ti lè fà wá wípé ó ní ìmáàmù àwọn Ológbòmọ̀ṣọ́, ó ní àwọn arábìtà máa sáìn tá a dẹ̀ máa buwọ́lù, tó túmọ̀ sí pé wọ́n dá nǹkan yẹn pa. Ẹ pé tá à ń sọ nìyẹn pé àníṣe nǹkan yẹn padà sí ìpìlẹ̀ tó ibi tẹ́ ń sá fún yẹn, ìbẹ̀rẹ̀ lẹ̀ padà sí. Sẹ́ni bí Mùdírù ṣe sọ̀rọ̀ yìí tẹ́ ń wò pé ah, sọ yẹ kí Mùdírù sọ̀rọ̀ nǹkan báyìí jáde, ah, ṣé ọ̀rọ̀ yìí yóò ba nǹkan jẹ́ báyìí, ah, bẹ́ẹ̀ náà ni ó ṣe ṣọ́ọ̀kì yín nígbà tí wọ́n bá padà dá ẹjọ́ tí yé wà ní kóòtù. Torí n tẹ́ ń sá fún yẹn, ibẹ̀ wọ́n padà dá yín padà sí pé àlọ́sọ ọba ló òkè ọ̀yọ́nu ó ní bá ti ṣe bẹ́ẹ̀, ìdálù òṣèlú bá ti ṣe bẹ́ẹ̀, òun ni wípé àwọn làwọn máa ń yan imam, làwọn ó sì appoint ẹ̀ as chief imam, tí ò ní jẹ́ ìtí ó mọ bá ètò àlàáfíà táwọn bá ṣe jẹ́. Bẹ́ẹ̀ Ìwó náà claim ẹ̀. Ọba Olúwo tó wà mẹ́lọ lọ́wọ́ yìí ní ìsìn, òun náà claim ẹ̀ pé mọ́sáàsì tó ń wò ń kí ni wọ́n ń pè é, mọ́sáàsì Olúwo, tó túbọ̀ sí pé àwa bàbá mi ló ní mọ́sáàsì, àwa la ní ntúbọ̀ wà á lè ṣe ń bẹ̀. So ẹ̀rí pé àwọn náà claim ẹ̀. So bẹ́ẹ̀ náà ló wá ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn ìran Òrùmọ̀gẹ́gẹ́, àwọn ọmọ Ọláòyè, àwọn ìran gbogbo àwọn tí wọ́n ń jẹ Ṣàún Ògbómọ̀ṣọ́, àwọn náà ni wọ́n ní property mọ́sálásí wọn. Ntẹ́yìn ò fẹ́ gbọ́nu ìpìlẹ̀ ń ẹ padà síbẹ̀. Tẹ́ ẹ bá padà síbẹ̀, ọkàn yín ò ní balẹ̀ lórí epo. Ntẹ́ ń sá fún yẹn, tẹ́ ẹ fẹ́ kí àwọn èèyàn ó, tẹ́ ẹ fẹ́ káwọn èèyàn mọ̀ yẹn, tẹ́ ẹ ń dọ́jì yẹn, tẹ́ ẹ bá padà síbẹ̀ lájọ tẹ́ ti ń lòpọ̀, ọjọ́ ọlọ́kàn yín balẹ̀ mẹ́. Ẹ sọ
Ẹ máa ṣe 200 lecture, gbogbo 200 lecture, èwo lọ́kàn yín balẹ̀ ńbẹ̀? Èbó làwọn èèyàn tó máa ń ṣe sẹ́rí òtán máa ń ṣẹ́ wẹ́wẹ́ ń tani gbogbo ẹ̀ gan kò sí ìta lè sọ pé eléyìí gidi ni, torí pé tá a bá fẹ́ ṣe kútùbà, á wà á sọ̀rọ̀ Ọlọ́ọ̀ni, kì í ṣe pé àmọ́ sọ̀rọ̀, àmọ́ rán nǹkan mi, àmọ́ rán tí ẹnìkan ṣe fún mi, máa fẹjọ́ sùn, máa fẹjọ́ sùn lù ọba kábíyèsí, kábíyèsí, èyí lẹ́ ń dá yín wá rú gbogbo yẹn kọ́. Ṣé kútùbà náà ni ọdẹ ń ka ọdẹ ń páìlì yẹn jọ pé ọdẹ ṣe kútùbà? So torí pé kí ni o, ẹ padà sípìlẹ̀, òní ń padà ń fìyà jẹ. Kò sí gbogbo yín bẹ́ẹ̀ ṣe lè pọ̀ tó sí tó, bẹ́ẹ̀ ṣe lè pọ̀ sí tó. Bí ìdájọ́ Ọlọ́run bá dé, kò sẹ́nibọ̀dì tí ẹ kà mọ́ janu wújẹ́wújẹ́ ni. Ẹ ń tábàlẹ́ tó ń jẹun wújẹ́wújẹ́ ni. The more tẹ́ bá ṣe ń jáde sí, lẹ́sẹ̀ máa create problem fẹ́ ń tẹ́lẹ̀ ń jà fún. The more tẹ́ bá ṣe ń jáde sí, lẹ́sẹ̀ máa create problem fún. Nígbà tó bá padà yá yín, tẹ́ bá padà tú iṣu désàlẹ̀ kòkò, tẹ́ ẹ̀ kankan tí ò yẹ kẹ̀kàn bẹ́ẹ̀ lórí yín yóò ṣẹ̀ṣẹ̀ wá pé nígbà tó bá dé pé àwọn tí wọ́n ń pè alágbára tó bá padà dá sí pé sórí wọn aburú ni sẹ́yìn lẹ́nu ìlú ni. Àbá sọ fún mi pé ìlú Ògbómọ̀ṣọ́ ìlú mùsùlùmí nìkan ni, àbá sọ pé ìlú Kìrìsìtẹ́nì nìkan. Ńgbà tó bá tẹ bá bọ̀rọ̀ yín débẹ̀, lẹ́tọ̀ọ́ pé wá tẹ fàtẹ́tẹ́ dì. Ọ̀rọ̀ wa jáde lánàá, wọn kálukú wa ń jáde sẹ́nu wọ́tawọ́ta. Oníyàwó mẹ́ta náà jáde, òun náà ń pe mùdírù láláìmọ̀kan. Ẹ̀hàn pé ayé ti ń bàbá tó sì bí ọ́ sì ń bẹ láyé, má bá tiẹ̀ ti kú gan sí kò láwọn tó dàgbà náà ẹbí yín tó lè pè ọ́ sákìyèsí pé à ń tó mọ̀ báwí ìyá wọn bàbá náà mọ̀ jẹ́ sí ọ lánàá. Ọ̀rọ̀ ọmọ kékeré ni wọn ní làákàyè. Àmọ̀tẹ́kùn Oòduà náà lánàá ẹ̀gbàgà ọlọ́tí. Tẹ́ bá wo profile picture ẹ̀ níbi WhatsApp ẹ̀, ọtí ló kó kalẹ̀, ọmọ ọlọ́tí ó dàrúngbọ̀n sí. Òun fi ọ̀rọ̀ Islam ó fi ṣe cash out. Wọn náà ń sọ̀rọ̀ pé o fẹ́ sọ̀rọ̀ sí wọn nítorí pé o like wọn ni. Tẹ́ bá lọ sí kíni kan máa wá fún yín. Ah, dìdì yẹlímà ọmọ Ògbómọ̀ṣọ́ náà, táyé ẹ̀kúlẹ̀ ti tán ọ̀rẹ́dì tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó pé ìgbésí ayé ẹ̀kú mọ̀ tako àwọn ẹni rẹ ni yẹlímà á yẹn. Wọn náà jáde, òun pé Mudiu láwọn orúkọ tó yẹ kó o pè wọ́n. Ó ní ẹ olùsìnlọ ni bàbá rẹ̀ tó tọ̀, ṣùgbọ́n kèfèrí ló jáde nínú ọmọ yẹn náà, aláìmọ̀kan ló jáde nínú ọmọ yẹn náà. Gbogbo bó ṣe lọ làwọn follow trend o. Inú wa kà ń dùn bẹ́ẹ̀ ṣe ń jáde ni o. Ẹ máa dáná mọ̀ràn o. Ó ti eyín a kà ń try lájẹ káwọn èèyàn mọ̀ ni. Ẹ wọ dìdí ọmọ ọmọ ìwó náà pẹ̀lú gbogbo wọn yẹn 10 year anniversary, ọkàn wọn ò balẹ̀. Àwọn náà ti sáyé kọ́ right up pé burúkú jáde sí Mudiu. Mo fún tí ìwọ gan kọ right up gan jáde sí Mudiu. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi gbogbo àwọn tí wọ́n já àwọn àlìsúnmọ́ yẹn, wọ́n wá fẹ́ gang up lórí Mudiu lórí ọ̀rọ̀ tán sọ. Ṣé ká mọ̀ sọ̀tọ̀ ọ̀rọ̀ mọ́ ni? Bí sákù tiyín tó bá jẹ́ sákù àbòsí, tẹ́yìn ò kì í try láti tètè display dáadáa. Gáǹgì àwọn sákù rábìtà, wọn kì í ṣe sákù alábòsí. Tó bá yẹ kí wọ́n sọ, wọ́n sọ. Níta bá dákẹ́ lórí ẹ mọ̀ pé wọ́n ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àsàlámù ti sukùt. Ká dákẹ́ tiwọn, ìdákẹ́ tiwọn ẹ̀kọ́ ni, kì í ṣe ti on the wrong side. Ah, gbogbo yín wá ń jáde, ẹ wá ń ti ń sunkún bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀. Èyí tó pẹ̀ ní fásitì lòlò náà, òun náà wá sọ̀rọ̀ bí ẹni kàwé, bí ẹni ka ìtàn orílẹ̀. Ẹ̀ ń gbà tọ́lọ́dẹ yẹn dé kinní kan, ó wá à ìyẹn kọ́ alẹ́ padà sípìlẹ̀. Àmọ̀pọ̀ náà àti jẹ àti mú yín ti fẹ́ dípa. Ẹ asọ́fún kẹ́ lọ wáṣẹ́ mi pé ẹ padà sunkún gbẹ́ ìgbẹ̀yìn náà ni. Ọ̀nà àtijọ́ àti mi ti fẹ́ dípa. Ṣẹ́ni tó fẹ́ dì ó nọ́mà yóò dì, yóò pínpín náà pín lọ́jọ́ kan, pínpín ó pín lọ́jọ́ kan. Gbogbo ọ̀rọ̀ tó ń lọ lógun wọn sọ yóò wàlé, yóò gòdà lọ́jọ́ kan. Ẹ rí i pé ẹlòmíì yóò tòṣì ju èkúté chọ́ọ̀chì lọ, because nígbà tẹ́ ẹ̀ bá ní nǹkan tẹ́ ń ṣe fún ọmọ wọn ní discharge kálukú yín pé ẹgbàá lẹ́yìn lọ́dún kìí. Nígbà tí Àríṣekọ́lá kú bàdàn nísìnyí, àwọn ọmọ yóò sọ wọn pé bàbá wọn ní fada kérésì. Àwọn èyí ṣe fada kérésì ń tà wọn o. Olóòsàmọ̀lété nígbà tó papòdà tán, àwọn ọmọ yóò sọ pé àwọn èyí ṣe fada kérésì, bàbá wọn ní máa ra màálù olómọ tó fi ń ṣe. Àwọn èyí ṣe irú ẹ̀ ń ta owó táwọn ní, àwọn fẹ́ máa fi jẹun sáyé àwọn ni. So ṣé wọ́n sọ? So gbogbo àwọn jàǹdùkú tán ló ń gbà náà tán ti lọ fi forí wọn gbàgbọ́n ṣe nǹkan kan, ṣé tí wọ́n kọ́ ni ó padà dì? Òótọ́ ọ̀rọ̀ mọ́ ń le lára, ṣùgbọ́n ẹni tó bá kẹ́kọ̀ọ́ lára ẹ̀ yóò lè ọpọlọ rẹ̀ yóò lè jí pépépépépé. Àwa ń expect èsì lọ́dọ̀ kábíyèsí ọba Ghandi o, torí pé mo mọ̀ pé bàbá Wíkúlé tí wọ́n sọ̀rọ̀ on behalf fún kábíyèsí ní pé kí ló dé ẹ̀yin rábìtà tẹ́ ẹ dákẹ́, sálábòsí ni yín ni. Rábìtà dẹ̀ ti dá wọn lóhùn. Àwa wá ń rèsì ètì padà látọ̀dọ̀ ọba mi aláyélúwà, olórí aládé ń gbogbo Ògbómọ̀ṣọ́. Ó bínú
Ò bá bínú bínú kó bínú kú, ò bá forí forí kó forí sọ̀rọ̀ kó wọnú kò sí tó the first number one orí ọba aládé Ògbómọ̀ṣọ́. Ẹ bá ní pé mòdì sọ́pọ̀tọ̀ ọba Kìrìsìtẹ́nì, ẹ̀yin lẹ́ mọ̀. Ẹ bá sọ pé àwọn ló ń disturb ní tíṣà kìíní kan tí yóò jẹ́ kí Islam Ògbómọ̀ṣọ́ ṣe dáadáa, ẹ̀yin lẹ́ mọ̀. Ṣùgbọ́n olórí aládé táwa recognize pé òun lọ́lọ́ yàn l'Ógbómọ̀ṣọ́ yìí tó àwọn retí èsì wọ́n jẹ́ ti fèsì náà, because àwọn fèsì ẹ̀ tẹ́lẹ̀ láyé. Ẹ wo Mọ̀lánà Sheikh Habib náà, ẹ wo bàbá yẹn náà, ẹ wo bàbá yẹn. Wọ́n kan wèrè kan wá sọ pé ẹni tí ò mọ Fatiha ké, ẹ wo sórí wọn ti mọ Fatiha ké o, àwa láìkì ẹ̀, aláìkì ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n mọ Fatiha bí wọ́n jẹ́ mọ Fatiha. Èyí tẹ́ mọ Fatiha ẹ̀sùn, ẹ jẹ́ kẹ́ni tí ò mọ Fatiha wọn bọ́ sórí àpérò káwa máa gbé live jáde. Àwa mọ̀ bóyá ọmọ Fatiha bí ọmọ Fatiha, àwa mọ̀. Ṣé ẹrù kórìí wá dàrú ni? Ẹ̀yin náà tẹ́ èyí ṣe live direct, tẹ́ èyí ṣe live direct, tẹ́ ẹ pé rìkọ́dì lẹ́ mọ́ ń ṣe ní gbogbo kútùbà tẹ́ ń ṣe. Ṣé ẹrù pàwọ̀ òmọ́ tá à ń ṣe ni? Ṣé ẹrù pé kò mọ̀ sí àwọ̀ editing gbogbo tẹ́ upon that náà àwọn èèyàn kì í mú mistake jáde ni? Ṣebí kò mọ Fatia ni? Àwọn aláìkè bẹ́ẹ̀. Ṣebí ń tìlù bí orin Tọ́pẹ́ Àlàbí tí mo rí lọ, oníṣẹ́ mọ̀ pé ẹni tí ìlú bá ń fẹ́ ń lè rò ń tẹ̀lé. Ẹ mọ̀, ẹ dákẹ́ mọ̀ ìpìlẹ̀ yẹn, ẹ padà sí pé ìpìlẹ̀ yẹn làwa dẹ̀ ń ṣàlàyé fún yín pé ẹ gbọ́dọ̀ mọ gbogbo bẹ́ẹ̀ bá ń yẹ̀yẹ́ ọba àlù tiyín, ẹ preserve aláyélúwà ọba Ògbómọ̀ṣọ́, ẹ preserve ẹ, ẹni ọ̀wọ̀ ni. Bẹ́ẹ̀ yóò bá rí gẹ́gẹ́ bí ẹni ọ̀wọ̀, ńgbà ẹ bá ń kàn bínú Ọlọ́run tẹ́ ń bá ìjákulẹ̀ ẹ pàdé, ẹ mọ̀ wípé èèyàn máa ń fi ọ̀wọ̀ fún ọlọ́wọ̀ ni. Ẹni tó dẹ̀ jẹ́ ni àpọ́nlé jù lọ láyé lónìí l'Ógbómọ̀ṣọ́, kábíyèsí ọba Ghandi ni. Ẹni táyé ń fẹ́ nu. Bó o wá ti wá fẹ́, a jẹ́ pé òfẹ́ mọ òun pèpè fún bí Ọlọ́run díẹ̀ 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 ni. Ní tíyàn bá ti fàbòsí jókòó lórí nǹkan, ẹ rí i pé ọ̀rọ̀ kì í sábà ká wa lára. Tí bá sọ̀rọ̀ nǹkan kì í gbóná lára wa, tá bá kà jáde, a kà jáde fún yín ni. Ṣùgbọ́n ẹni tó bá jálábòsí, wọ́n mọ̀ jáde, wọ́n gbogbo ọ̀nà láti pé kánṣà lè fi fásíkòlòlò náà sọ pé àwọn tètè fẹ́ sọ fún ọgbàrá ayé wípé à mo níta ló ń gbọ́ tá a mọ̀ rí kúrò níbi tó jókòó sí ní Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ ọ̀hún kan wọ̀n sẹ́yìn ni ọ lọ sí sẹ́yìn ẹ̀ lásán kó o lọ sọ̀rọ̀ kó lẹ́nìkan mọ fásíkòlòlò kúrò nílùú rẹ̀ kó wá sí ìkànnù agboolé kan bàdàn bí kó wá máa sọ̀rọ̀ láti máa sọ pé báyìí ló ti fẹ́, kó wá ní pé ayé ń gbọ́. Yunifásitì mọ̀ ní Bọ̀lánà Sheikh Habibullah Adam Al-Ilory, yunifásitì mọ̀ ní wọn. Àwọn èèyàn ló ṣiṣẹ́ àmì ẹ̀táyìí mọ̀ lóòótọ́ nípa ayé ń gbọ́. Ayé wo ló ń gbọ́ gan? Ayé orí fóònù. Má lo fóònù kó máa sọ̀rọ̀, kó kà máa dá ṣe wáàsí, kó má lo kankan, kó máa ké, kó máa ṣiṣẹ́ Ọlọ́run kí kó má lo social media. Àwọn àbáyẹn ò lo social media náà tí bàbá tó bí Sheikh Habibullah fi kó gbogbo orí jọ táwọn pé wọ́n gbọ́dọ̀ là, wọ́n gbọ́dọ̀ là pẹ̀lú ìfún tí ò sí kankan. Àwọn ọmọ wọn gángbà míì gan wọ́n mọrú tán fojú kọ tó pé àìmọye ọmọ kí omi tó wọ Amẹ́ríkà sọ pé kò sanwó lé kíw ìbá gbọ́dọ̀ náà àfáà ńlá pé àwọn ò sàn nígbà táwọn òrò sanwó ní àkílódé ọmọ àfáà ńlá ni ọmọ bọ̀ à gbàjókòó máa jẹ nǹkan kéwò. Ẹ̀yin náà ṣe wò, ẹ ṣe wò, ẹ má fi èrò orí ayélujára kẹ́ fi ń tẹ́ pé òkú àtẹ̀yàn náà jọ lájọ́ náà ń fọ́lò ẹlòmíì kan ti kú tó fọ́lò péjì ẹ bẹ̀ tẹ́ pé wọ́n gan wò mà ẹ wá máa sọ pé ayé ń gbọ́ mi. Ayé wo ló ń gbọ́? Nítorí pé ò tí ì kọjá wúrà àti mò ń sọ yìí nísìnyí, mo mọ ibi tí agbára mi mọ, mo mọ àwọn ibi tí ó pé ń bá dé wọn máa pariwo olórí olórí rédé ni o. Mo sì àwọn ibi tí ó pé ń bá dé gan wọn mọ̀ wò mí gẹ́gẹ́ bíi pé ta lélẹ́yìí ta mọ̀ rí, àbí tí ń bá dárúkọ mi, ń bá dárúkọ mi gan ó sún lójú àwọn èèyàn tó mọ̀ mí. Èyí sọ ma gbé àmì sórí àga tí ò lẹ́sẹ̀. Ayé ń gbọ́. Kábíyèsí tó sì ń wò ó, Ọba Ghandi, universal ni wọ́n. Torí pé tó bá fi lè mú, tó bá fi tí gọ́ọ̀mẹ̀ntì bá fi lè approve èèyàn as ọba tó fi dé Amẹ́ríkà ni wọ́n ti mọ̀ pé ah, níbi báyìí o, ní state báyìí o, nílùú báyìí o, ọba tó wà ń bẹ́ẹ̀ yìí o, orúkọ tí ń jẹ́rìí universal ni wọ́n. So ẹ jẹ́ kí a lọ gbéjẹ́ forí o. Mo sì mọ̀ pé àwọn èèyàn tún sunkún tó pọ̀ tó pọ̀ lórí láìpẹ́. Kàbísára wọ́n fẹ́ sọ̀rọ̀ mufti Ọ̀yọ́, wọ́n tó gbàdánwò míì kù lórí wọn àmọ̀ tó fẹ́ mú ṣe jẹ́ ń bẹ̀ mọ́ afẹ́ wo gbogbo ìrè tó fẹ́ ṣe kalẹ̀ tó sọ̀rọ̀ mufti sórí gbogbo èyí tó ti ń ṣe tipẹ́tipẹ́ tó mú jẹ. Ó dà pé ẹ̀pá ògùn yín ó ti ń rẹ̀ díẹ̀ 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 díẹ̀. Eléyìí ló ṣe tó fi ṣàkóbá fún rẹ̀, torí pé á ṣí ọ, á tì ọ́ débi wípé ayé tó wá ó padà mọ rò kẹ́yìn ìgbésí ayé rẹ pé irú ayé wo ni mo wá yìí. Ó fi ayé yìí ó fi pìtàn fún àrọ́mọdọ́mọ yẹn tọ́lọ́mùbá ní kò bọ́ mbẹ́ lọ sọ fabricate ní tí yẹ kó fabricate.
Ìtàn tó sojú rẹ tẹ́ ẹjọ́ jókòó ń bẹ̀, àwọn tó fún ọ nítàn ń ó pè ogun wa. Ṣé kó tí wọ́n ṣe tipẹ́tipẹ́ táyì táyì dákẹ́, kò sí nǹkan kan nìyóò ṣàṣe tí ó fi di wọ́n ní ojoojúmọ́ tó lè ọjọ́ kan tó lóhun sóòtàn open fún ọ tó ń wọ̀n gàràgàrà lọ sí tó bá gbogbo tó pàìlì fún gbé jáde, gbé jáde. Àwa ti mí ìnìyẹn o, á tì ọ́ sọ pé ó ẹ̀ṣẹ̀ mọ́ yìnbọn mọ́ ẹ lẹ́sẹ̀, á tì ọ́ débi kó fi, á tì ọ́ débi kó fi yìnbọn mọ́ ẹ lẹ́sẹ̀. Ó ti yẹ ńgbà bá tì ọ́ débẹ̀ tá a yàgáǹdì rẹ̀, ó wà máa fi ayé rẹ̀, ó mọ̀ padà máa fi pìtàn fáwọn tó bí ọ lọ́jọ́ iwájú pé ah, ìbàdàn tí mo sì jù báyìí lọ, ṣé mi náà ti kọjá ìran báyìí? Èbó gbogbo ẹ̀ ló lè sọ, gbogbo ẹ̀ náà máa ń kó sí ọlọ́dọ̀ àbí wàá rí fíìmù lọ́bẹ̀rẹ̀ tún àmọ́ yìí tó fẹ́ mú ṣe mẹ́ bí a ti mú ìdí bí a ti kiri nǹkan ni gbogbo ìtajà fẹ́ ṣe àwọn ọmọ olórí afẹ́fẹ́. Mo kíra mi kú ọdún lẹ́ẹ̀kan sí i, mo kú ayé orí kádùn o, ọ̀pọ̀lọpọ̀ ọdún láṣìírí ilẹ̀ o, àdìpẹ́lẹ̀ àdìpẹ́ àṣemọ́ o, adúpẹ́ o, torí pé gbogbo orí tọ́lọ̀ ń ṣe fún wa lọ́tún lọ́tún ni, adúpẹ́ o. Gbogbo ẹ̀yin tí ó já sí pé ẹ̀yin fi mẹ́sẹ̀gì sọ sí wa, ẹ̀yin tẹ́ ti jí pé wà láàárọ̀ yìí, àwọn tó ti ń pè wà látòru nígbà tá à ń ṣe prayer lọ́wọ́, a kí gbogbo yín, Ọlọ́run ní fi yín lẹ̀, yóò jọ fẹ̀mí gbogbo wa, àjọ sàmọ́dún láyé, àjọ sàmọ́dún láyé. Eléyìí kò sì ní jáṣe mọ́. Bẹ́ẹ̀ mo kí ọ̀rẹ́ mi dáadáa, Prince tó tún bí Prince kalẹ̀, ẹ mọ̀ kí Prince kó tún bí Prince kalẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, ọmọ náà gbogbo orúkọ tí yóò bàjẹ́ láyé, Ọlọ́run yóò jò tó lórúkọ, yóò sì dàgbà. Àwa ti mọ̀, òun náà sì mọ̀ wá, ẹ̀mí ọmọ náà ògùn, ẹ̀mí tiwa náà ògùn o, pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ irú rere dáadáa bẹ́ẹ̀ Ọlọ́run ó mọ̀ fi ṣọ̀kan wa. Ògbómọ̀ṣọ́ inú wa ń dùn torí pé tábà ṣe ẹ̀ka ń tẹ̀ pé àwọn tó ti bímọ gan-an táwa gan mọ̀ nǹkan fúnra ká mọ̀ sọ pé àwọn tá a mọ̀ kì í ṣe é kéré. Ọba tó jẹ tí gbogbo òlù bá ń túbà tó ń tùṣe, ó yẹ ká kí gbogbo oríire yìí a fi rọ̀gbọ̀kún sọ́dọ̀ ọba Ghandi. Ọlọ́run dákun mọ́ṣálá ìbá aṣàlékún ẹ̀mí ogun, torí pé àsìkò ọba Ghandi ó tù wá lára o, ẹni tí ò bá ti tù mọ́ lára kó fògbómọ̀ṣọ́ lẹ̀ kó gbọ́ kó bòmíì lọ. Ó ti eyín kábíyèsí náà yẹ sọ pé àwa lá nílùú tí bá ti ń ṣe nù ìlú mi wà ti tẹ́yìn lọ́rùn, ẹ fìlú wálẹ̀ gboko bòmíì lọ dandan kọ́. Àwọn tó sì wà ń bẹ̀ tí wọ́n ń jàǹfààní tí gbogbo ìlú ń túbà túṣe mọ́ra, tí gbogbo iṣẹ́ wọn lọ déédéé, tọ́lọ́run ò pọ̀ mọ́ mọ́ lọ́wọ́, tọ́lọ́ ní kí aláboyún ọmọ kó mọ bí wẹ́rẹ́ àláwọn ti ọwọ́ àlàbòsùn gbogbo ẹ̀ mọ́ra wọn ṣe dáadáa, àwọn rẹ́dí àti dúró ti kábíyèsí. So ìwọ tó bá wá tó ń jẹ́ lÓgbómọ̀ṣọ́ tó wá ń bọ̀ Ògbómọ̀ṣọ́ jẹ́, fi ìlú Ògbómọ̀ṣọ́ lẹ́ni ìsìn kó mọ́ ọ lọ, ìyẹn ò ṣe nǹkan kan. So gbogbo ẹ̀yin tẹ̀lé dó ti kábíyèsí, gbogbo ẹ̀yin ọba ẹ̀wín kúlé, mo kí yín o, orí yín ò ní dàrú. Imam Habib, ẹ̀mí yín ó gùn, ẹ̀mí yín ó gùn, ẹ̀mí yín ó gùn pẹ̀lú ògo Ọlọ́run. Ibi tá a fẹ́ dé òun á débẹ̀, torí kábíyèsí náà sọ pé àti ibi tá a lọ gangan àti débẹ̀ yọ̀tá bá débẹ̀, gbogbo ayé àtọ̀tá àtọ̀rẹ́ àtẹ̀yẹ tá à ń bú wa gan, gbogbo yín lápè tá a dẹ̀ wá celebrate ẹ̀. Èmi sì rè mọ̀ pé ọjọ́ oyin ti súnmọ́ ẹ̀ lọ́kọ́dọ̀ ní ọjọ́ òun ti súnmọ́ báyìí tá a celebrate Imam Habib ntẹ́ ní òmò kí òun yẹn á wà gbé gbogbo ayé wa, á wà jẹ́ kí ẹ mọ̀ pé oríire tí ń bẹ fún Imam Habib yìí ojú tí ń lọ, torí pé a celebrate ẹ̀ ní another dimension ni tí gbogbo àwọn èèyàn ńláńlá tí wọ́n lù wá. Àwa ti sọ yìí ná, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ láti mọ̀ sọ láyé pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣeun tí ẹ̀ ń gbọ́ mi o. Adéyẹmí olóyè lórúkọ mi.